Ṣé kò tàtẹ̀ kanlẹ̀ ní kílódé yín sọ bẹ́ẹ̀? Ọjọ́ tẹ́ ẹ rìn tẹ́ ẹ ń ṣe báyìí yẹn, ẹ rò pé mi mọ̀ pé Múyìwá ló gbé yín débẹ̀.
Tọ́ ẹ̀yin èèyàn wa, àṣé Múyìwá Adémọ́lá ó ń tẹ àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún Lizzy Anjorin náà. Ẹ̀yin èèyàn wa, a kàn rò wípé arákùnrin tí wọ́n ń pè ní Múyìwá Adémọ́lá wípé ó kàn fine lásán ni o, àṣé ó tún lo kinní abẹ́ rẹ̀ náà pẹ̀lú rẹ̀. Ó ń tẹ àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n fún Lizzy Anjorin. Ẹ ṣáà fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí. Lizzy Anjorin náà ló fi ẹnu ara rẹ̀ ló fi sọ ọ́ nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ ká wo fídíò náà báyìí.
Ló ń tirabayé. Àjọ ń jẹṣẹ́ yẹn ni ìyá Aláṣàbí, èmi àti ìjọ ń jẹṣẹ́ Múyìwá ní. Ẹ wá fẹ́ ṣojú fúrúpà àjọ jẹṣẹ́, àjọ ń jẹṣẹ́ Múyìwá ní ìyá Aláṣàbí. Ẹ gbàgbé ẹ ọjọ́ yẹn tẹ̀bẹ̀ sí ní rìn báyìí, tẹ̀bẹ̀ sí tí mo pè yín pé kí ló ṣe tẹ́sán mi pé àmúyìwá ni ó, Múyìwá Adéjọbí, PPRO FPRO Àbújá, tẹ́lẹ̀ òun ló to gbogbo iṣẹ́ yẹn délẹ̀ lédè yìí wá ń da yọrọ. Ẹ gbàgbé ẹ, Múyìwá Adéjọbí jọ pa wá pọ̀ ni. Ẹ gbàgbé ẹ, àjọ jẹṣẹ́ yẹn ni. Ẹ gbójú ń bà ṣe fẹ́ máa wáìnì wá ṣe ẹ jẹ́nu iṣẹ́ yẹn.
Tó lè mọ̀ pé Lizzy bó ṣe wà yẹn, èèyàn tó ṣe pé ńgbà tó ń jalè ní Ìdùmọ̀tà, òun jó, òun ló jó Ìdùmọ̀tà.
Báwo mo ṣe máa jalè tí màá jó Ìdúmọ̀tà? Torí mi ò jalè ní Ìdúmọ̀tà ṣe jó. Àrí ìró àlá ló wá gòdù lọ́bẹ̀. Ṣé ìgbà tẹ́yìn dé Tọ́kì tẹ́ fọwọ́ pa dadi nìtàn tó ń gbé kinní lọ lọ́mọ yín lára, ṣé mi sọ̀rọ̀? Ṣé èmi sọ̀rọ̀? Ṣé ìgbà tẹ́ dìlífà lé ní Tọ́kì, ṣé mo jáṣẹ́ yín pẹ́ jalè? Ẹ̀yin tẹ́ jalè gan, mi jáṣẹ́ yín pẹ́ jalè. Èmi tí mi ò wá jalè, ẹ wá ń purọ́ mọ́ pẹ́ jalè. Ohun tọ́rọ̀ yín ṣe máa ń sú mi nìyẹn. Ẹ kọ́ máa lọ, ẹ máa lọ fìlàfìlà bí okó òdájí, ẹ kì í dúró síbì kan. Ẹ kọ́ máa lọ fìlàfìlà, ẹ joyè philanthropist kiri, ẹ ń dúró sọ́nà. Ohun tó máa ń dùn mí lọ́rọ̀ yín nìyẹn. Ẹ kọ́ máa lọ, ẹ̀yin tẹ́ ẹ ṣe kínní ńgbà tẹ́ ẹ ń pe daddy daddy, tẹ́ ẹ fọwọ́ pa ògbóró ẹ̀yin daddy, tí ẹ pọn daddy yọ lẹ́gbẹ̀ẹ́ báyìí, tẹ́ ẹ fọwọ́ pa wálẹ̀. Ẹ jalè ńgbà yẹn, ẹ jalè ń Tọ́kì, ẹ jalè nítorí mi kàn sọ nǹkan kan. Ńgbà tẹ́yìn jalè, mi sọ nǹkan kan. Ńgbà tẹ́mi ò jalè, pé tẹ́yìn parọ́ mọ́ mi pé mo jalè, pé tẹ́yìn ṣe báyìí. Ẹ máa dé, ẹ máa dé. Nǹkan tí kíní ṣáláńgá, sorry, water pump tẹ́ ṣe síbàdàn, nǹkan tó mi ò ṣe yọ́ ń bẹ̀ mọ́ nìyẹn. Ẹ máa dé. Yeyeyeyeyeyeye, ẹ má bínú sí ìyá Aláṣàbí. Ìyá Aláṣàbí fẹsẹ̀ méjèèjì dúró ni. Ẹni tó bá kọ́kọ́ pe ìyá wọn Aláṣàbí, ìyá Aláṣàbí máa tó switch títí ọ̀la sọ́túnla, ó máa switch fully. Ìyá, ẹ má bínú sí ìyá Aláṣàbí. Ìyá Aláṣàbí throw, ó throw stone ni. Tó bá máa fi tó bí ọ̀la sọ́túnla títí alẹ́, ìyá Aláṣàbí máa ṣe ń jọ̀wọ́ pátápátá. Àṣànà àṣìàtà pé ìyá Aláṣàbí o, pé nọ́mbà wọn o, sódà títí ọ̀la àbọ̀túnla wọ́n lè dúró sọ́dọ̀ ẹ̀. Wọ́n fẹ́ gbèjẹ ni o. Bí ìyá wa ṣe ń ṣe nìyẹn. Tètè pé wọ́n o, ó dẹ̀ ṣe bó ṣe yẹ kó o ṣe. Ṣàlàgà fàgbà.
Kí lè tọ̀ fún? Kí ló lọ bá fún ẹ?
Aha. Kíní yìí ò ṣiṣẹ́ mọ́ ni.